Destiny is linked to so many things.
Ó lọ́ mọ́ ibi tí ó yẹ kéèyàn wà tàbí ibi tí èèyàn wà.
Destiny can be linked to your location or where you ought to be.
Àyànmọ́ ó lọ́ mọ́ èèyàn kan tá a bá rìn tàbí tí ó ń bá wa rìn tàbí tá ó bá pàdé.
Destiny is connected with someone you are working with or the one we are going to meet in the nearest future.
Àyànmọ́ ó lọ́ mọ́ ẹni tí ó dàbí bàbá nínú ẹ̀mí fún ọ, fún àlùfáà rẹ tàbí wòlíì rẹ.
Destiny. Destiny is connected to your spiritual father, either your pastor or your prophet.
Ọ̀pọ̀ àyànmọ́ ni ò bá ti sọ̀rọ̀, ṣùgbọ́n ibi tí ẹlòmíì wà kò lè jẹ́ kí àyànmọ́ ó sọ̀rọ̀. Ẹni tí ẹlòmíì bá rìn tàbí tó gbà láàyè kó gbọ́ ohùn rẹ̀ kò lè jẹ́ kí àyànmọ́ rẹ̀ kó nítumọ̀. Àti ibi tí ẹlòmíì gbórí rẹ̀ sí tó fi sọ bí ìjọ tàbí àlùfáà tàbí wòlíì rẹ̀ kò lè jẹ́ kí àyànmọ́ rẹ̀ sọ̀rọ̀.
Some destiny ought to have spoken, but your location and the people you are working with, or the church you attend, or your pastor or your prophet are hindering it.
Mo rántí bí ọdún díẹ̀ sẹ́yìn
I remember a few years ago,
gbà tí mo wà ní ilé ẹ̀kọ́ Bíbélì,
when I was in seminary,
kí n tó jáde rárá, ní àwọn ibi tí màá ti ṣiṣẹ́ bí ọ̀nà mẹ́ta ti wà lẹ̀.
before I graduated, I have like three places to work.
Gbogbo wọn sì ti dúró nídúró pé tó bá ti ń jáde báyìí, ọ̀dọ̀ wa ló ń bọ̀.
And they are all waiting for me that the moment he graduates, he's coming to our place.
Nínú mẹ́ta yẹn, méjì kan wà tí wọ́n ti kọ́ ìjọ yẹn, èrò pọ̀ ńbẹ̀, gbogbo èèyàn wà ńbẹ̀.
Out of that three places,
Kódà wọ́n ṣe ìlérí pé tí n bá ti dé láàárín oṣù mélòó kan, á ní nǹkan kan ńlá kan tí wọ́n á ṣe fún mi.
Even out of the three, two of these have a very beautiful edifice with a lot of population and with a lot of promise that they have something to do for me once I come.
Ibi kẹta ó jẹ́ ibi tí wọn ò tẹ tí ì nílẹ̀ dípò wọn kọ́ chọ́ọ̀chì, inú yàrá, inú pálọ̀ náà ti bẹ̀rẹ̀, ìyẹn náà lọ́dọ̀ bàbá Oyèdélé.
The third place, they don't even have land, talk less of building a church, they only have a sitting room to worship.
Àga tí ó jẹ́ títí dining chair àti àwọn àga ńláńlá òun ni a fi bẹ̀rẹ̀ bí ìjọ àròwó kàgà gbangba náà. Ṣùgbọ́n ibi méjì yòókù ìjọ ti dúró, ohun gbogbo ti dúró. Ohun tákàn retí ni pé kí n máa bọ̀. Mo wá bẹ̀rẹ̀ sí wá bọ́ Ọlọ́run sọ̀rọ̀. Ta ni aṣọ àyànmọ́ mi mọ́? Ǹjẹ́ ìjọ tí ó ti di ńlá yìí? Ǹjẹ́ ìjọ tí èrò pọ̀ yìí ni? Àbí ìjọ tán tí ìmọ̀ ibi tá ń lọ tó wà ní pálọ̀ yìí? Ṣùgbọ́n Olúwa sọ wípé kí n lọ síbi tí pálọ̀ níbi tán tí ì nílẹ̀ rárá, ibẹ̀ la sọ àyànmọ́ mi mọ́. Ẹni tá a sì sọ àyànmọ́ mi mọ́ nìyí. Tí n bá lọ síbẹ̀, tí mo dúró níbẹ̀ fún àkókò kan, àyànmọ́ tí a fi pè mí sínú iṣẹ́ ìránṣẹ́ yóò fọ̀ jáde.
As at then, we don't even have chair to sit, we only combine some chairs together. But when I talked to God, where should I go? He instructed me to go to where there was no chair. Knowing fully well that once I connect myself with that destiny, my destiny will definitely speak up.
Ọ̀pọ̀ àyànmọ́ ni a ti jí lọ nítorí ẹni tí a so mọ́, nítorí ibi tí a lọ, níbi tí a wà, ó ti mú kí àyànmọ́ mi sọnù lónìí.
Many destiny have been lost today because of whom we attach ourselves to, where we went to, or where we are located.
Ògo àti ọlá ni mò ń fún Ọlọ́run lójoojúmọ́.
I return all glory and honor unto God every day.
Pé mo lè sọ àyànmọ́ iṣẹ́ ìránṣẹ́ àti ìrìn àjò mi mọ́ bàbá tí wọ́n gbé mi dìde.
For being able to connect my destiny and my ministry with the Father that lifted me up.
Bí mo bá ṣì ní ọdún náà,
If I miss it that year, if I miss it that year,
bí mo bá mí ìṣe lọ́dún náà, bí mo bá fi ojú kòkòrò tàbí nǹkan mi sọ àyànmọ́ mi mọ́ ibi tí mo rò pé bí ènìyàn tẹ́nìyàn rò pé ó dára, ó ṣeé ṣe kí n ti sọnù.
if I through covetousness attach my destiny to where it's very good to man, it's possible for me to have lost my destiny as I then.
Ọmọ Ọlọ́run tó wà níbí, ọ̀pọ̀ àyànmọ́ láti sọnù
Children of God here, we lost a lot of destiny
nítorí ibi tí a sọ àyànmọ́ wa tàbí ẹni tá a sọ àyànmọ́ wa mọ́.
because where we attach our destiny to or to whoever we attach our destiny to.
Genesis chapter 35.
Ìwé Genesis orí 35.
Genesis chapter 35.
Genesis orí 35.
Ọlọ́run pé Jákọ́bù sí àkíyèsí kan.
God called Jacob to a concern.
Ní ẹsẹ̀ ìkíní, Genesis 35.
In verse 1,
Ọlọ́run sì wí fún Jákọ́bù pé, dìde, gòkè lọ sí Bẹ́tẹ́lì kí o sì jókòó.
Jacob was somewhere different.
Ọ̀tọ̀ níbi tí Ọlọ́run ti ń retí láti mú kí ó so àyànmọ́ rẹ̀.
God was expecting him to attach his destiny to somewhere else.
Olúwa wá pe Jákọ́bù sí àkíyèsí.
God now called the consciousness of
Ibì kan wà tí mo so àyànmọ́ rẹ̀ mọ́.
There is a place I've attached your destiny to.
Ibì kan wà tí mo ti fẹ́ gbé ọ sókè.
There is a place I want to lift you up.
Ibi tó wà yẹn kọ́ ni àyànmọ́ ti sọ̀rọ̀.
Where you are, your destiny cannot speak forth.
Dìde.
Arise.
Lọ sí Bẹ́tẹ́lì.
Go back to Bethel.
Lọ sí Bẹ́tẹ́lì.
Go back to Bethel.
Ọlọ́run níbi ìsọ̀bi tí ó lọ.
The Lord specifically told him where to go.
Ó sọ ní àárín ìṣòro
I told us in the course of the vigil,
pé ọ̀pọ̀ ẹlòmíì kì í ṣe Òṣogbo ló yẹ kó dúró sí.
A lot of people ought not to be in Oshogbo.
Ẹlòmíì wà kì í ṣe Èkó ló yẹ kó dúró sí.
Some people ought not to stay in Lagos.
Ẹlòmíì kì í ṣe Àbújá ló yẹ kó dúró sí.
Some, their location is not in Abuja.
Ẹlòmíì lọ sílùú òyìnbó, kò tí ì yẹ tàbí àyànmọ́ rẹ̀ kò lè sọ̀rọ̀ nílùú òyìnbó tó lọ.
Some travel abroad, their destiny cannot even speak forth over there.
Ọlọ́run sọ fún Jákọ́bù, dìde, Bẹ́tẹ́lì ni kó máa lọ.
The Lord told Jacob, "Arise, go to Bethel.
Ibẹ̀ ni mo ti farahàn ọ́.
There I reveal myself unto you.
Wá lọ mọ pẹpẹ fún mi níbẹ̀.
Go and build an altar for me there."
Láti Bẹ́tẹ́lì yẹn bẹ́ẹ̀ ni àjò Jákọ́bù ti ní jù.
From Bethel, Since then, Jacob's life became meaningful.
Ọmọ Ọlọ́run tó wà níbí, ó láti ṣe àwárí láti gba àyànmọ́ tí ó sọnù padà.
Children of God here, You have to discover to recover the lost glory.
Bàbá bá ń sọ nípa ṣíṣàwárí,
When we talk about discovery,
ó sọ nípa wíwádìí nǹkan kan.
Finding out about something.
Nínú ìwé Àwọn Ọba Kejì orí 6 tí mo kà yẹn,
In the book of Second Kings chapter 6, I read,
wọ́n béèrè àwọn ọmọ wòlíì Èlíṣà wípé ibi tá a wà yìí ó há jù fún wa.
The children of the prophet Elijah said, "This place is too straight for us."
Wọ́n ṣàwárí ibi tán wà.
They discovered their location.
Ṣíṣàwárí ló mú kí wọ́n gbé ìgbésẹ̀.
Then their discovery made them to take a step.
Tó nígbà tí a bá sọ ní pé kéèyàn ṣàwárí nǹkan, ìyẹn ni pé lọ́mọ nǹkan kan nípa nǹkan.
When we ask you to take a to discover, is for you to know something about something.
Ṣàwárí bá a ṣe bí ọ.
Discover how you are given birth to.
Ṣàwárí bí o ti ń dàgbà.
Discover how you grow up.
Ṣàwárí kí ni tí wọ́n ní kó o má ṣe tàbí tí wọ́n ní kó o máa ṣe.
Discover things you are asked not to do or things you are asked to do.
Ó ìkejì, ìtumọ̀ ṣíṣàwárí ni láti mọ̀ nípa nǹkan èyí tí a ò mọ̀ tẹ́lẹ̀.
Number two, To find information about things you do not know before.
Ohun tó yẹ kó o mọ̀ tó o mọ̀, lọ ṣàwárí ẹ̀ láti mọ̀.
What you need to know and do not know, go and get information about it.
Ìtumọ̀ kẹta, òun náà ni láti ṣí ojú ohun tuntun tá a rí tẹ́lẹ̀.
Third meaning, To uncover a new exploit.
Ohun kan tuntun kan wà tí Ọlọ́run fẹ́ ṣí ojú rẹ̀ fún wa báyìí.
There are new things that God wants to reveal unto us.
Ọmọ Ọlọ́run tó wà níbí, ṣíṣàwárí ó sì máa ń wá nípa ọ̀nà mẹ́ta tí mo fẹ́ dárúkọ.
Children of God here, Discovery usually comes through three things that I want to mention.
Àkọ́kọ́, ó máa ń wá nípa ohun tí àwọn olóyìnbó ń pè ní information.
Number one, Discovery comes through information
Nípa ìròyìn,
about news.
àwárí lè fara.
You can discover something.
Information always bring transformation.
Ìròyìn ó máa ń mú àyípadà wá.
Nígbà tó o bá ní ìròyìn tàbí tó o bá mọ ètò kan tàbí tó o bá mọ ìròyìn nípa nǹkan kankan, yóò fún ọ ní ọ̀nà tí gbogbo nǹkan ó fi yí padà fún ọ.
When you are well informed about certain things, it's going to transform you.
Ó ìkejì,
Number two things,
observation.
ìwòye.
Àwọn ọmọ wòlíì Èlíṣà wòye pé ibi tí àwọn wà yìí ó há jù.
The children of the prophet Elisha discovered that where they were is too straight.
Ẹ jẹ́ wò mí.
Look at me.
Àwọn nǹkan míì wà tí Ọlọ́run ò ní wòye ẹ̀ fún yín.
There are certain things that God will never observe on your behalf
Ọ̀ǹtìgbà tẹ́ ẹ bá wòye rẹ̀
until you carefully observe it.
ni Ọlọ́run yóò wá sọ di nǹkan ńlá láti mú yín wọnú àyànmọ́ yẹn lọ.
Then God will magnify it in order to take you to your destiny.
Àwọn ọmọ wòlíì Èlíṣà kọ́, àwọn ọmọ wòlíì Èlíṣà ló wòye bí Ọlọ́run kọ́ ló wòye fún wọn.
The children of the prophet here discovered, they observed, it wasn't God that observed it for them.
Ẹjọ́ ẹni tí ìrìn àjò rẹ̀ yóò nítumọ̀, ó gbọ́dọ̀ jẹ́ni tó ń wòye bí nǹkan ṣe ń lọ fún ọ.
If your journey must be meaningful, you must take observation of How things are going about
Àwọn ọmọ wòlíì Èlíṣà wípé ibi tá a wà yìí ó máa jù fún wa.
The children of Prophet Elisha say, "This place is too straight for us."
Wọ́n wòye bẹ́ẹ̀.
They observe.
Mummy, daddy, ṣá ẹ̀ ní ìwòye kankan pé kì í ṣe bó ti yẹ kó rí lórí?
Mommy and daddy, are you not taking observation that this ought not to be?
Ṣé ẹ rò pé orílẹ̀-èdè ti rí ló fà á?
You are thinking that it is as a result of the economy of the nation.
Mo fẹ́ sọ fún wa pé bẹ́ẹ̀ kọ́.
I'm going to tell you that no.
Torí orílẹ̀-èdè tí a wà yìí náà ni ayé àwọn kan sì nítumọ̀
But in this same country, some people's life are getting more meaningful day by day.
Ohun ìkejì tí ó máa mú yàn ṣe àwárí òun ni ìwòye.
The second thing that makes you to discover is when you observe.
Ìkẹta, òun náà ni ìmúrasílẹ̀.
Number three, Your preparation.
Ìkíní, information. Second one, observation. And the third one, preparation. Àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí ó máa ń lé á olóńbí ìwòye wá sínú ayé ènìyàn.
Information, observation, and preparation always beget discovery of one's destiny.
Nígbà tí àwọn ọmọ wòlíì Èlíṣà ti wòye tán,
When the children of Elisha observed,
wọ́n múra sílẹ̀ láti lọ sí Jọ́dánì
they were ready to go to Jordan To go and cut the tree.
láti lọ gé igi. Ẹ jọ̀ọ́, ẹni tí àyànmọ́ rẹ̀ fẹ́ sọ̀rọ̀, kí ni ìmúrasílẹ̀ yìí báyìí?
You that are expecting your destiny to speak forth, what is your preparation?
Kí ni ìmúrasílẹ̀ yìí?
What are your preparations?
Ọ̀kan nínú ìmúrasílẹ̀ wa òun ni tá a fẹ́ parí lẹ́nu báyìí.
One of our preparation is what we are ending today.
Fún ní bí ọ̀sẹ̀ kan la fi ń róúnjẹ aláta, la fi ń rí gbogbo nǹkan tí ó lè tí ara ń fẹ́, ṣùgbọ́n tá a jù ní gbogbo tó fẹ́.
For almost a week, we are seeing more nutritious food around us, but we are denying our body against it.
Mummy, ilé tẹ́lẹ̀ fẹ́ kọ́, kí ni ìmúrasílẹ̀ yìí?
Mommy, the house you intend to build, what is your preparation towards it?
Gbogbo nǹkan rẹ̀ tẹ́lẹ̀ fẹ́ ṣe yẹn, kí ni ìmúrasílẹ̀ yìí?
All the good thing you intend to do, what are your preparation towards it?
Ohun tó jẹ́ kí àyànmọ́ ẹlòmíì sọnù ní pé kò ní ìmúrasílẹ̀ kankan.
The reason why some people's destiny got lost is that they had no preparation at all.
Mo rántí ní ọdún tó kọjá, Olúwa ní ká tó wá síbí o.
I remember last year, the Lord said to me before we come here, I told the church,
Mo sọ láàrin gbogbo ìjọ náà. Olúwa ní gbọ́ ìránṣẹ́ mi, lọ múra sílẹ̀.
God said to me, "My servant, go and get ready.
Fún gbogbo oṣù kan o ò gbọ́dọ̀ jẹ nǹkan aláta.
For a whole month you must not take anything that is more nutritious."
Fún odidi oṣù October yìí tá a fi parí dedication.
For the whole of October, Until after the dedication,
Ọ̀tìgbà tó di November 2nd kó tó fi kàtà sẹ́yìn.
Until November 2nd, then I ate more nutritious.
Àyànmọ́ kì í sọ̀rọ̀ nígbà tó o bá ní ìmúrasílẹ̀.
Destiny never speak when you have no preparation.
Ẹlòmíì fẹ́ kí àyànmọ́ rẹ̀ kó dín lábẹ́, kò ní ìmúrasílẹ̀ kankan.
Some people want their destiny to be great, but they are not prepared at all.
Lẹ́yìn ìwòye tí àwọn ọmọ wòlíì Èlíṣà ti wòye tán,
After the careful observation of the children of Elisha,
wọn ò jókòó sójú kan.
they never sit at a point.
Wọ́n gbé ìgbésẹ̀.
They took a step.
Wọ́n múra sílẹ̀ láti lọ sí Jọ́dánì.
They got ready to go to Jordan.
Kì í ṣe láti lọ ṣeré Jọ́dánì.
Not to go and play at Jordan.
Láti lọ gé igi.
To go and cut the beam.
Lẹ́yìn àdúrà tẹ́ ẹ bá parí báyìí,
After you finishing this prayer,
lẹ́yìn tẹ́ ẹ ti wòye tó kàn nínú ọ̀rọ̀
after you've observed the next step in your journey, the next thing is for you to take a step.
ohun tó kù ní kẹ́ ẹ gbé ìgbésẹ̀. Àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí, òun náà ni ó máa ń mú kí ènìyàn wọnú àwárí rẹ̀ lọ.
These three things Always help you to enter into your discovery.
Kí ni ìtumọ̀? Ìtumọ̀ gbígbà padà tàbí gbígbà padà.
The meaning of recovery.
Ìtumọ̀ ẹ̀ náà ni pé láti gba ohun tí ó ti sọnù lọ́wọ́ wa, láti rí padà tàbí láti gbà padà.
To regain something that is lost even in our hands.
Nínú ìrìn àjò Samsoni,
In the journey of Samson,
ohun kan sọnù mọ́ ọ lọ́wọ́.
he lost something.
Judges chapter 16 verses 22 and 23.
Ìwé Onídàájọ́ ẹsẹ̀ orí 16 ẹsẹ̀ 22.
Wọ́n fá irun orí rẹ̀.
His hair were cut.
Ọ̀tá mú un.
Enemy captured him.
Ṣùgbọ́n kí ó tó kúrò nínú túbú,
Before he left prison, his hair grew up.
irun yẹn hù padà. Ẹnìkan wà bí lọ́sàn-án.
Someone is here this afternoon.
Gbogbo irun àyànmọ́ rere tí wọ́n ti mú lọ,
All the hairs of your good destiny that have been taken before you leave here today,
kẹ́ ẹ̀ tó kúrò níbí lọ́sàn-án oríire tó ti mú lọ mọ́ yín lọ́wọ́, lórúkọ Jésù, ẹ ó gbà á padà bá.
things that have been lost. In Jesus' name.
Ẹ ó gbà á padà bá.
In Jesus'
Ẹ ó gbà á padà bá.
In Jesus' name.
Abrahamu náà, wọ́n kó nǹkan ẹ̀ lọ.
Abraham's property was also captured.
Genesis chapter 14 verses 1 through 16.
Ìwé Genesis orí 14, ẹsẹ̀ 1 sí 16.
Bíbélì pé ó sì mú àwọn ọmọ ọ̀dọ́ rẹ̀, wọ́n lọ láti Lọ jagun, wọ́n sì kó gbogbo tí ọ̀tá ti kó lọ, wọ́n gbà á padà.
Bible says he gathered all the slaves, they went for the warfare and they recovered everything the enemy has taken away.
Mi ò mọ tí ó ti lọ mọ́ yín lọ́wọ́.
I don't know what is lost in your hand.
Mi ò mọ àyànmọ́ tí ó sọnù.
I don't know the destiny that is lost.
Mi ò mọ tí wọ́n ti gbà nínú àyànmọ́ náà.
I don't know what is taken away from your journey.
Ṣùgbọ́n ẹni tó rán mi níṣẹ́ ní kí n sọ fún yín pé gbogbo àyànmọ́ tí wọ́n ti jí gbé lọ́mọ yín lọ́wọ́.
He who sent me asked me to tell you. Every stolen destiny,
Gbogbo àyànmọ́ tó ti sọnù mọ́ yín lọ́wọ́.
Lost destiny.
Kẹ́ ẹ tó kúrò níbí lónìí.
Leave here today.
Lórúkọ Jésù, á dá padà fún yín.
In Jesus' name.
Jésù bí ọ̀nà méjì sí mẹ́ta
Let me tell you three, two to three ways
tí ó lè mú kí àyànmọ́ sọnù.
by which destiny can be lost.
Àkọ́kọ́, ó ní ìgbé ayé ẹ̀ṣẹ̀ èèyàn.
Number one is your sinful lifestyle.
Kò sí tá a rí ṣe sí.
There is nothing we can do about it.
O ò lè wà ní ẹ̀ṣẹ̀ kó o ní kóore ọ̀fẹ́ pọ̀ sí.
You cannot be in sin and ask for grace to abound.
Ìgbé ayé ẹ̀ṣẹ̀ ìkọ̀kọ̀ rẹ.
Your hidden secret sinful life.
Èyí tí ọkọ ò mọ̀, tí aya ò mọ̀, tí àwọn ọmọ ò mọ̀, tí pásítọ̀ ò mọ̀, èyí táwọn ọmọdé ọkọ ò mọ̀ pé pásítọ̀ ń ṣe, ìgbé ayé ẹ̀ṣẹ̀ ìkọ̀kọ̀ ó lè díwọ́ kí èèyàn sọ àyànmọ́ rẹ̀.
Your secret sinful life can hinder you from fulfilling your destiny.
Bó o ti ń ṣe, ẹlòmíì lè má ka ọmọ ọ níbẹ̀ pé ẹ ẹ̀yin lè ṣe nǹkan báyìí, ṣùgbọ́n ẹnìkan tó fún ọ ní àyànmọ́ torí kó o sì ń ṣe lòdì sí àyànmọ́ rẹ, àyànmọ́ yẹn lè sọnù.
Even though you might not be caught in that sin, but the one who gives you that destiny and knows that you are going contrary to what he has given unto you, you can lose your destiny through that.
Àyànmọ́ kan wà tí a fún Ádámù àti Éfà, èyí tí mo lè lọ bá fún ènìyàn, ṣùgbọ́n nítorí ohun tí wọ́n ṣe, àyànmọ́ yẹn sọnù.
There is a destiny given to Adam and Eva, which I can say was given unto man, but because of sin they committed, they lost the destiny.
Wọ́n jẹun tí Ọlọ́run ní ká má jẹ.
They ate what God asked them not to eat.
Kí ni àyànmọ́ tá a fún Ádámù yẹn?
What was the destiny given to Adam?
Àyànmọ́ àkọ́kọ́ ni pé a fi jọba lórí gbogbo nǹkan.
He was made to be king over everything that God created.
A fi ènìyàn jọba lórí tí Ọlọ́run dá.
Man was made to be king over everything God created.
Ṣùgbọ́n gẹ́gẹ́ tí ènìyàn ti ṣe lòdì tó ti ṣẹ̀, ohun tí Ọlọ́run wá dá wá jọba lórí ènìyàn.
The moment man fell and committed sin, what God created now dominates man.
Ẹ jẹ́ bèrè bèrè.
Let me ask this question.
Ká má purọ́, ká má jà.
Sincerely speaking,
Ẹni tó bá ṣe wọ funfun ò gbọ́dọ̀ purọ́.
anyone wearing white garment must not lie.
Tí kìnìún bá wọnú ṣọ́ọ̀ṣì yìí
If lion should enter into this church,
ẹ́ eré kẹ̀. Lára tí wọ́n ní kẹ́ ẹ jọba lé lórí.
As part of what God asked you to dominate,
Kìnìún gbé ọ̀dọ̀ Ádámù fún ọ̀pọ̀lọpọ̀ ọdún.
lion stayed with Adam for so many years.
Ádámù ò sá fún.
Adam never ran away from him.
Ejò náà ń wọ́ kiri náà.
Even the snake were going about around him.
Nǹkan olóró la fi àfiwá jọba lórí ẹ̀.
All deadly things were made to dominate him.
Gẹ́gẹ́ tí ẹ̀ṣẹ̀ wọlé,
But the moment sin entered,
ọba wa di ẹrú,
the king now turned to slave.
ẹrú wa di ọba.
Slave turned to king.
Ọpẹ́ ni fún Jésù Olúwa, ẹni tí ó wá fi ẹ̀mí rẹ̀ ṣe ìràpadà,
Glory to the Lord Jesus Christ, who has redeemed our life with his life, who shed his blood
ẹni tó wá ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ láti dá àyànmọ́ yẹn padà.
to restore that destiny.
Pé kì í ṣe bí mo ti dá yín rè.
That is not how I created you.
Mo fi yín jọba ni.
I made you to be king.
Ọba ni yín, Nípa ẹ̀ṣẹ̀ yín ẹ ti sọ àyànmọ́ ọba rẹ̀, ẹ ti sọ dẹrú.
You are king. Because of the sin you committed, you've lost the kingship destiny. You are now a slave.
Ikú Jésù ti wá dá àyànmọ́ yẹn padà tá a sọ.
The death of Jesus has now restored the destiny once lost.
Gbogbo ẹ̀ tó rí àmín ṣe.
As many can say amen.
Àyànmọ́ ìjọba tó o ti sọnù.
The destiny of the kingdom you've lost.
Àyànmọ́ rere tẹ́ ẹ ti sọnù tí mo ti sọnù.
The destiny of good things you've lost and lost.
Gbogbo ẹ̀ tó rí àmín ṣe.
Anyone that can say amen.
Lórúkọ Jésù, Olúwa dá padà fún wa.
Restore in Jesus' name.
Àyànmọ́ kejì tí a fún Ádámù ni pé kó wà títí.
The second destiny that was given to Adam was to be forever.
Bàjẹ́ pé Ádámù ò tọwọ́ bọ̀ tó tọwọ́ bọ̀.
And it means that Adam never committed sin.
Gbogbo wa ìbá wà títí.
We ought to live forever.
Ṣùgbọ́n sọ àyànmọ́ yẹn
But he lost that destiny
nípa ẹ̀ṣẹ̀ tí ó dá.
through the sin he committed.
Ẹnì kejì tí mo fẹ́ fi àpẹẹrẹ fún wa.
The second person I want to show is the He also lost his destiny.
Òun náà sọ àyànmọ́ rẹ̀. Òun náà ní Ísáù.
Esau.
Ó sọ àyànmọ́ nù.
He lost his destiny
Àyànmọ́ ipò àkọ́bí.
of the birthright as a firstborn.
Kí ló fà á tó fi sọnù?
Why did he lose it?
Ọ̀kan nínú tó bá fà á téèyàn fi máa ń sọ àyànmọ́ nù rè pé nígbà tó o bá ti ka tó o ní tó o bá ti kà sí.
One of the ways by which you can lose what belongs to you is when you do not value that which you possess.
O ò kà sí.
You do Didn't value it.
Ísáù wípé, kí ni àyànmọ́, kí ni ogún ìbí ní ṣe fún mi?
Esau said, "Of what benefit is birthright to me?"
Ó sì jẹ ìpẹ̀tẹ́ lọ́jọ́ náà.
And he ate porridge that day.
Ohun tó jẹ ló sọ àyànmọ́ rẹ̀.
What he lost made him to lose his destiny.
Ẹ jẹ́ gbọ́, gbogbo ọmọ Ọlọ́run tó wà.
Listen, all the children of God here.
Ohun tó ti jẹ níbi tá ti fún ọ jẹ.
What you have eaten where you are given that concoction.
Gbogbo ẹni tó rí àmín ṣe.
Everyone that can say amen.
Ohun tó jẹ tó sọ àyànmọ́ nù.
Whatever you ate and you got your destiny lost.
Ó jẹ́ látẹnu ni.
Either you eat it through your mouth, either through the beneath, Whatever way by which you eat it, Whatever way by which you eat it, that made that destiny to God lost.
Ó jẹ́ láti ìsàlẹ̀ ni. Lọ́nà tó gbà ti jẹ́. Lọ́nà tẹ́lẹ̀ kọ̀ọ̀kan ti gbà jẹ́. Tí àyànmọ́ fi sọnù. Nítorí ikú àti àjíǹde Jésù.
Death and the resurrection of
Lórúkọ Jésù, ọ̀yá gbà á padà.
Restore it in Jesus' name.
Ẹnu ní Ísáù fi jẹ tiẹ̀.
Through the mouth, Esau ate his own.
Ogún ìbí àyànmọ́ iwájú ó dẹ̀ sọnù mọ́ lọ́wọ́.
The destiny of his birthright of the future got lost.
Bíbélì wípé ó fi omijé wá.
Bible says, he went looking for it, but he could not find it.
Kò sì rí mọ́. Ẹnì kẹta tí àyànmọ́ náà sọnù díẹ̀ mọ́ lọ́wọ́.
The third person that his destiny got lost a bit
Òun náà ni Mósè.
was Moses.
Mósè sọ àyànmọ́ kan nù.
Moses lost his destiny.
Àyànmọ́ àti dé ibi ìsinmi.
The destiny to get to his resting place.
Kí ló sì fà á?
What made it to happen?
Àyànmọ́ kan wà lórí Mósè. Àyànmọ́ tó wà lórí Mósè ni wípé òun ni yóò mú Ísírẹ́lì jáde kó nílẹ̀ Íjíbítì lọ sílẹ̀ ìlérí.
The destiny upon Moses was that he was to take the children of Israel out of slavery onto the promised land.
Ṣùgbọ́n Mósè ó fẹ́ mú àyànmọ́ yẹn ṣẹ nípa ọ̀nà tiẹ̀.
But Moses wanted to fulfill that destiny through his own way.
Fẹ́ lọ gbàdúrà báyìí.
I'm about to pray now.
Ó fẹ́ mú àyànmọ́ yẹn ṣẹ nípa ọ̀nà tiẹ̀.
He wants to fulfill his destiny through his own way.
Ṣe ló pa ọmọ Íjíbítì kan.
He killed an Egyptian
Ó sì lọ pò ó ní ó lọ pò mọ́lẹ̀ lásálẹ̀.
and he buried him in the wilderness
Nírètí pé òun jà fún Ọlọ́run.
with the expectation that he was fighting for God.
Nírètí wípé òun jà fún àwọn ọmọ Ísírẹ́lì.
The expectation that he was fighting for the children of Israel.
Ó fẹ́ mú àyànmọ́ yẹn ṣẹ nípa ọ̀nà tara.
He wanted to fulfill his destiny through his own way.
Ó lọ rí ọmọ Íjíbítì yẹn sínú aginjù for 40 years.
He buried the Egyptians in the wilderness for 40 years.
At the end of the day, àṣírí tú.
At the end of the day, the secret was revealed.
Ẹ̀jẹ̀ gbọ́ ìyẹn mọ́ lọ́rùn.
Listen, children of God.
Kò sí tẹ́ ẹ bá kò táṣìírí òru.
There is nothing hidden that will not be revealed.
Honestly. Ṣe ni Mósè rò pé kò sẹ́ni tó rí ọlọ́jọ́ tí ó pa ọmọ Íjíbítì.
Moses thought nobody saw him the day he killed an Egyptian.
Ohun tẹ́ ẹ ṣe ń kọ̀
That which you did secretly
yóò àṣírí yóò tú sáà.
will soon be revealed.
Bí ó ti di àkókò báyìí, bàbá ní Mósè, àwọn ọmọ Ísírẹ́lì méjì tún ń jà. Mósè ní ẹ má jà mọ́. Wọn ní ẹ̀ẹ́n ṣé o fẹ́ pa wá bó o ti pa ará Íjíbítì?
At the point two Israelites were fighting and Moses wanted to separate their fighting. Do you want to kill us?
Ara Mósè gbọ̀n pé ẹ́
He shivered and said, "What?
Ohun tí mo bò fún ọ̀pọ̀lọpọ̀ ọdún, àṣẹ ìta ló wà.
What I buried for so many years." In not knowing that it's open.
Kò síbi tẹ́ ẹ lọ tọ́lọ́run rí.
There is nowhere you went to that God will not see you.
Kò sí tẹ́ ẹ ṣe tọ́lọ́run rí.
Nothing you do that God will not see you.
Kò sí ìrìn tẹ́ ẹ rìn tọ́lọ́run rí.
There is no journey you embark on that God will not see you.
Kò sí tẹ́ ẹ lọ ṣe ní kọ̀kọ̀ tọ́lọ́run rí.
There is nothing you did secretly that God
Kò tí ì ṣe tá àti gbé jáde.
He's just not ready to expose it.
Ìgbà tí ó bá gbé jáde, ọjọ́ yẹn lẹ́wọ̀n ìgbé tẹ́ ẹ ṣe tí mo ṣe kò bò.
By the time he's going to expose it, that day you know that what you've done, what I have done is not covered.
Ṣe ni Mósè rò pé ohun tó ń ṣe bò.
Moses was thinking that what he did was covered.
Ọtí ìgbà tí àwọn ọmọ Ísírẹ́lì sọ pé tó fẹ́ pa wá bó ti para Íjíbítì.
Until the children of Israel said, "Do you want to kill us as you killed the Egyptians?"
Mósè ní ọ̀rọ̀ yẹn ti wá di mímọ̀ báyìí.
Moses said, "This thing is now open to hell."
Nípa pé Mósè dá nǹkan ṣe tí kìí ṣe ní ọ̀nà Ọlọ́run, ó kó bá àyànmọ́ rẹ̀, ibi ògo tó yẹ kó wọ̀ kò wọ̀ kó tó.
Because Moses did things on his own way, not according to the ways of the Lord, affected his destiny.
Àti ìbínú tí ó ní
And the anger he possessed,
àti gbogbo ohun tó ṣe ní ọ̀nà tara rẹ̀,
everything he did in his own way, affected his destiny.
ó dààmú àyànmọ́ rẹ̀. Ọlọ́run, ká tó lọ gbàdúrà.
Children of God, before we go to pray,
Mo ti sọ fún wa pé àyànmọ́ wa ó lọ́mọ ibì kan, ó lọ́mọ ẹnìkan, ó lọ́mọ àyè kan, ó sì lọ́mọ àwọn nǹkan kan.
I've told us that our destiny is attached to a place, a location, some people, and some things.
Ọmọ Ọlọ́run tó wà níbí.
Children of God here,
Ṣé nígbà tí àyànmọ́ yẹn bá
When your destiny rise,
Dẹ́mi lọ́wọ́ wa kí n tó máa dánu dúró.
can I ask us before I stop?
Ta ló gbà pé lẹ́yìn àdúrà yìí àyànmọ́ máa sọ̀rọ̀?
Do you believe that after this prayer your destiny will speak forth?
Ẹ́ ẹni tí àyànmọ́ rere yóò sọ̀rọ̀ kó hallelujah ńlá kan. Ókè, ẹ wá gbọ́ yìí.
Listen to this.
Bí ẹ bá ń retí kí àyànmọ́ rere yóò sọ̀rọ̀.
If you are expecting your destiny to speak,
Torí àyànmọ́ rere ó máa attract àwọn tí wọ́n ń pè ní haters and oppositors.
the good destiny attracts haters and opposition.
Ṣé ẹ rí nígbà tí àyànmọ́ bá sọ̀rọ̀,
When your destiny manifests,
àwọn akórira àti alátakò ló dìde.
haters and opposition will rise against you.
Níbi tí àyànmọ́ rere bá ti sọ̀rọ̀,
Where destiny is being fulfilled,
ẹ ra àwọn kan tí ó kàn máa kórìíra yín láì nídìí ṣáá.
you see some people, they will just hate you for no mean.
Ẹ̀yin ní ti yín, àwọn ní tiwọn.
You have your own destiny, they have their own destiny.
Nítorí àyànmọ́ rere sọ̀rọ̀.
But because good destiny manifests,
Bíbélì pé àwọn ẹgbẹ́ Joseph sọ pé a ó máa wò ó bí àlá rẹ̀ yóò ti ṣẹ.
Bible says the elders of Joseph said, "We look how his dream will come true."
Alálàá ni ló ń bọ̀ yẹn.
The dreamer is coming.
Ẹ jẹ́ kí a mú un.
Let's take hold of him.
Ẹ jẹ́ kí a pa á.
Let's kill him.
Nínú gbogbo àyànmọ́ àwọn ọmọ Jákọ́bù, àyànmọ́ Joseph sọ̀rọ̀.
Out of the children of Jacob is only the destiny of Joseph that speaks forth.
Àyànmọ́ tí ó sọ̀rọ̀ òun ló mú àwọn akórira dìde.
It is the destiny that manifested that made haters to come.
Ẹ jẹ́ gbàdúrà.
Let me pray.
Ọ̀tá yóò pọ̀ sí.
You have more enemies.
Ẹ́ ọ̀tá yóò máa pọ̀ sí.
Amen.
Ọ̀tá ó máa lé yín.
Enemy will pursue you.
Àwọn yóò sàmì jáde. Mo lọ́tá yóò pọ̀ sí. Àwọn tí ó máa kórìíra yín yóò pọ̀ sí.
Your haters will be many.
Kì í ṣe pé yóò kàn déédéé pọ̀.
Not that they are just going to be many.
Àyànmọ́ ló ń sọ̀rọ̀.
It's the destiny that is speaking forth.
Bí ẹ pa yín lẹ́rìn.
Let me crack a joke.
Mo ń gbọ́ àwọn nǹkan kankan láti bí ọdún tó kọjá síbẹ̀.
I've been hearing some news since last year
Lọ́tọ̀ ti gbà tí ẹ̀mí máa pè mí jókòó.
until the Holy Spirit called my attention to it.
Wọ́n á bẹ̀rẹ̀ sí ṣàlàyé fún mi.
He began to explain things to me.
Ìgbà yẹn lọ́kàn mi ti balẹ̀.
Then I have peace of mind.
So bí mo bá gbọ́ anything,
Anything I could hear now,
màá máa rántí tí ẹ̀mí mọ́ bá mi sọ́nù yàrá
I'll be remembering what the Holy Spirit discussed with me in my room.
pé wọn ó pọ̀ sí i.
That there are going to be many.
The more tí àyànmọ́ ń sọ̀rọ̀,
The more the destiny is speaking forth,
the more ni àwọn akórira yóò máa pọ̀.
the more haters will increase.
Ṣùgbọ́n wá gbọ́ o, gbogbo ajínigbẹ́sẹ̀ kì í dúró síwájú.
Listen to this. Every supplanter never stand at the front.
Níbo làyè wọn? Gbogbo ẹ tó rí àmì ṣe báyìí.
You wake up and say amen.
Gbogbo ẹni bá kóra wọn jọ bí ọ̀tá fún ọ.
Whoever gather themselves as enemy against you, no matter how much they are, amen.
Bó ti wù kí wọ́n ṣe bí ọ̀tá tó. Lórúkọ Jésù wò ní nípa lórí ẹ̀. Ẹ ṣàmìyàn dáadáa.
Amen.
Ẹ ṣàmìyàn dáadáa.
Amen.
Àyànmọ́ rere ó máa ń mú àwọn akórira àti agbóguntini, ó máa ń gbé wọn dìde.
Good destiny attract haters and opposition.